Mo láyọ̀ láti sọ fún yín pé gbogbo ètò láti lọ sí ìlú ọba, gbogbo ẹ̀ ni a ti ṣe ní ilé iṣẹ́ wa bí báyìí.
Mo yẹ́rẹ̀ ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ ni mà.
Máa ọ bàálù.
Bẹ́ẹ̀ ni mà.
Mo dáràn. Mo mọ̀ torí.
Èmi jìyà ẹ wá ní yọ̀dà irú ìyá amúfú olóde mẹ́ta gèlè ọ̀tọ̀ èwo tó bá tọ̀ ọ̀tọ̀ tí ó wọ sún ọkọ rẹ̀ yóò wá mọ̀ sọ̀rọ̀ sí mi. Ẹ wo ojú ti ń tì mí, tí ẹ bá sì kò tẹ̀ wá kan sí inú kí n kọ́kọ́ pa yín kí n tó para mi ẹnì kó kù.
Ẹ ti asáré mú tẹ̀gídì fámìlì yín, ẹ ti tà fún bára.
Kèé máa pẹ́ tẹ́ bá tó lórí ẹ̀sùn mọ́, tẹ́ bá lórí kúkú ẹ̀yẹ̀ bá.
Lẹ́sẹ̀ wá ta fún bára.
Kò jù bá lọ.
Lẹ́ta gbogbo yìí mọ̀lẹ́bí yín fún bára.
Ọlọ́mọdé ẹ̀jẹ̀ yàkú.
Pásípọ̀tì rèé o.
Kí n pẹ̀tà sí ilé sí bá lọ kí n tà ṣe yìí sí o.
Ẹ má bínú o, ẹ tó pé a gbọ́ pé Yorùbá lẹ̀ sọ náà ló jẹ́ ká dá yín dúró. Màámi ni mò ń wà.
Olú ọmọ mi ni mò ń lé láolú ni mò ń lọ ni mo ti bọ̀ mo ń relé ibùsùn yìí ayé pákámù.